Ẹ ká lo Euro USD ní ká sọ pé bóyá àfúnra wa a fẹ́ buy ń bí, a fẹ́ buy Euro USD ń bí, a dẹ̀ fẹ́ fi stop loss wa sí ìsàlẹ̀ ń bí. Now a dẹ̀ fẹ́ wá bí two risk reward ratio tó kéré jù. Two risk reward ratio ni ó dé bí. Àwa wò ó pé okay o, tá bá wọlé níbi èlò ní oye ta ní sínú account wa, àwa wò pé à $1,000 òun la ní sínú account wa. Àwa wò pé okay, ní $1,000 yìí o, èmi ò fẹ́ risk kọjá $50 nínú account mi. $50 yẹn túmọ̀ sí pé tí market bá lè wá sí ìsàlẹ̀ ń bí sí stop loss mi tó wà ń bí, màá lose $50, right? Na $50 yẹn ni. Now a kúrò dípẹ́ a máa wọlé ń bí fún entry, a fẹ́ mọ iye position tá a máa tẹ̀ so that tí market bá ti wá against wa, tí ó bá lọ in favour wa, a ní lose kọjá iye tágbára wa ò gbé. So a wò pé okay, tí market bá wá sí ìsàlẹ̀ síbí, $50 ni mo fẹ́ risk. Báwo la ṣe lè calculate oye position size a máa gbé wọlé? Mo sọ fún wa ní àwọn classes tá a kọ́ ṣe nígbà yẹn, but bá jẹ́ pé a ti gbàgbé ni, ẹ má worry, a tún máa tún revision yẹn ṣe ní èní. Now irinṣẹ́ mi, bí mo ti fún yín ní link irinṣẹ́ yẹn. So irinṣẹ́ yẹn ò ní, màá tún copy link yẹn, màá fún wa nínú Telegram group wa báyìí, màá tẹ̀ síbẹ̀. So a lè lọ wo irinṣẹ́ yẹn. Irinṣẹ́ yẹn, mo ti paste link ẹ̀ sínú community wa. So ẹ jọ, ẹ try kẹ́ lọ wo irinṣẹ́ yẹn. Mo ti copy ẹ̀, mo ti paste link yẹn síbẹ̀ fún wa. Tá bá ti lọ sí orí website yẹn báyìí, tẹ link yẹn, á gbé wa wá síbí continue to site. Á tẹ continue to site. Now ṣe rí link yìí, a lè bookmark ẹ̀ sí orí browser wa, a lè bookmark ẹ̀ sórí browser wa. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ yẹ pé à ń lo laptop, bẹ́ẹ̀ bá lè ṣe máa bookmark ẹ̀. Kó tẹ́ máa ṣe ni pé ẹ wá síbi plus sign tó wà ní orí Google Chrome yín. Google Chrome ni mò ń lò. So ẹ̀yin tẹ́ bá ní Google Chrome, ẹ lè lo other browser, but Google Chrome yẹn, try kẹ́ download ẹ̀, ọ̀fẹ́ ni, ó wà easy gan, ó wà okay gan. Ẹ lọ sí orí plus new tab, ẹ tẹ plus tó wà níbí. Tẹ́ bá tẹ plus tó wà níbí, ẹ wá lọ́nu box tó wà níbí, ẹ wá visit link yẹn. Ẹ bá lè visit link yẹn, ẹ lè bookmark ẹ ní apá bí, kẹ́ tẹ star tó wà níbí, kẹ́ bookmark ẹ. But tẹ́ bá fẹ́ bookmark ẹ, tẹ́ bá fẹ́ create home short key, láti create home short key kan tẹ́ máa ṣe ni pé ẹ tẹ plus tó wà níbí. Tẹ́ bá tẹ plus tó wà níbí, ẹ máa rí àwọn icon kan bí tó yẹ pé ẹ lè modify fún. Náà kó tẹ́ máa ṣe ni pé, fún àpẹẹrẹ, tẹ́ bá wo bí báyìí, ẹ máa rí pé mo ní àwọn oríṣiríṣi kan bí. Fún àpẹẹrẹ, ká sọ pé àmì tí gbé kíní mi tí gbé síbí, mo fẹ́ remove ẹ̀ hẹ́n. Náà tẹ́ bá wo kan tó wà ní báyìí, máa rí pé mo ní oríṣiríṣi shortcut síbí. Náà fẹ́yìn tó yẹ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nígbà àkọ́kọ́, ẹ ní shortcut, cause àwọn shortcut tí mo ń lò ní mo fi síbí. Náà ká sọ pé bí mo fẹ́ fi link tí a ti máa calculate risk wa, mo fẹ́ fi sí ara shortcut mi ní orí Google Chrome mi, kọ́ tí mo máa ṣe ni pé màá lọ click lórí add shortcut. Ní má ti click lórí orí add shortcut tó wà níbí náà, á fún mi ní section tí màá ti fi orúkọ àti URL sílẹ̀. URL ní link tí mo fún yín yẹn. Ẹ kàn rárá mi paste link yẹn síbí. Ẹ bá ti paste link yẹn síbí, ẹ wá fún URL yẹn ní orúkọ, orúkọ tó yẹ pé easy fún yín láti lè tè mọ̀ pé à URL yìí kan báyìí ló ń tọ́ka sí o. Ẹ lè wá fi sọ pé risk calculator, risk calculator, risk calculator. Tẹ bá ti ṣetán bẹ́ẹ̀ yẹn, ẹ wá tẹ done. Tẹ bá ti tẹ done, ẹ rí pé kinní yẹn ti wà ń bẹ̀. So anytime tẹ bá fẹ́ lò, ẹ ní láti máa ṣe copy and paste. Ẹ kàn lọ sí home page Google Chrome yín. Tẹ bá ti lọ sí home page Google Chrome yín, ẹ kàn lọ tẹ icon yẹn bẹ̀. Tẹ icon yẹn bá wà níbi tó jìnnà sí ibi tí ẹ nífẹ̀ẹ́ sí, ẹ kàn lè drag ẹ̀ báyìí, kẹ́ drag ẹ̀ síwájú bí eléṣẹ́ rí mo ṣe drag ẹ̀ síwájú. Tí ẹ bá like ibi tó wà náà, ẹ tún lè tẹ̀ mọ́lẹ̀, kẹ́ drag ẹ̀ lọ sí ẹ̀yìn. Ṣẹ̀rí ó easy. Now mo ti drag ẹ̀ wá síbí. Tó bá wù, mo lè gbé sẹ́yìn bí, kó wà lẹ́yìn bí. Ṣẹ̀rí ibi tó bá wù ní lè gbé sí. Now wù mí kó wà níwájú, mo bá gbé sí ẹ̀gbẹ́ TradingView mi. Bẹ́ẹ̀ ni. Now ẹ tún lè ṣe TradingView náà bẹ́ẹ̀. Tẹ́ bá wo TradingView tó wà níbí báyìí, máa rí pé tradingview.com chart mi ní. Mo ti ṣe kí ni? Mo ti ṣe shortcut ẹ̀. Anytime máa fẹ́ lọ sí TradingView, shortcut yẹn ni màá kàn máa tẹ̀. Bí àwọn fẹ́ lọ sí ibi tí wọ́n ti máa ń wo news nípa forex, mo ti ṣe shortcut ẹ̀ síbí. Mo fẹ́ lọ sí YouTube channel ni, mo ti shortcut ẹ̀. Gbogbo tí mo fẹ́ lò, mo ti shortcut ẹ̀ síbí. Náà tẹ́ bá wò báyìí, tí má tẹ shortcut risk calculator báyìí, á gbé mi lọ sí website yẹn directly. Mi ò ní láti lè máa wá link kiri. Bóyá bí tẹ fi link yẹn sí, ẹ rántí mọ́ ẹ̀ mọ́ bí tẹ bá link dé, ẹ ṣe lọ máa wá kiri. No, ẹ shortcut ẹ̀ sílẹ̀. Tẹ bá ti tẹ link yẹn nínú shortcut yẹn, á gbé yín wá síbi directly. Ṣẹ̀rí báyìí, á wá ní pé okay, lot size calculator. Nígbà míì tẹ bá kọ́kọ́ tẹ website yẹn, ó lè gbé pop-up kan jáde. Ẹ kàn ra tẹ continue ní ẹ̀gbẹ́ gẹ́gẹ́ bí mo fi hàn ní àtìbẹ̀rẹ̀ ní ẹ̀kan. Ẹ tẹ continue. Tẹ bá dé orí website yẹn, kàn tẹ máa rí ní á bèèrè lọ́wọ́ yín pé okay o, ọjà wo lẹ fẹ́ ṣe calculation yẹn? Ó simple gan. The next thing tẹ máa ṣe ni pé ọjà tẹ fẹ́ ṣe calculation yẹn, òun lẹ máa tẹ̀ sí. Náà tẹ bá wo kan tó wà níbí báyìí, Euro USD ni mo fẹ́ ṣe calculation. Fún àpẹẹrẹ, bá yẹ pé euro la fẹ́ ṣe, by default euro wà níbí. Ẹ ká sọ pé for example, kò ń ṣe euro ni ó wà níbí. Fún àpẹẹrẹ, bóyá a níbi something like bí AUD Canada ni ó wà níbẹ̀. Kò dẹ̀ ṣe AUD Canada ni a fẹ́ trade. Kí la máa ṣe? À mú cursor wá sínú instrument yìí, àbí cursor wá síbi arrow tó wà níbí.
A rè láti máa change sí Euro USD. A lè wá scroll lọ ìsàlẹ̀ tàbí ká kàn search ẹ̀. Tá bá ní ká máa scroll, ó máa pẹ́. A kàn tẹ euro, EUR, euro, àárí option jáde lóríṣiríṣi. A kàn sọ pé euro, EUR USD. Ìyẹn túmọ̀ sí pé àwọn currency pair tí mo kọ́ yín nígbà yẹn, ẹ gbọ́dọ̀ mọ̀ wọ́n sí orí. Báwo lẹ ṣe máa type euro USD? EUR USD ni. Báwo lẹ ṣe máa type pounds USD? GBP USD ni. Báwo lẹ ṣe máa type AUD USD? Ẹ kàn máa tẹ AUD USD ni. So simple. Àwọn currency pair yìí, ẹ ní láti mọ̀ wọ́n ṣe yẹn bẹ́ẹ̀. So tẹ́ bá tẹ euro USD, ẹ select ẹ nínú option tó wà níbí. Tẹ́ bá select ẹ, ó máa wà níbẹ̀. Ìyẹn ní instrument yẹn, ọjà tẹ́ fẹ́ trade. Now, ẹ wá tẹ oye tí ẹ ní sínú àkáǹtì yín. Tẹ́ bá wo bí wọ́n ní account balance, account balance lè iye tẹ́ ẹ ní. Tó bá yẹ pé $1,000 lẹ ní, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá yẹ pé 10,000 ní, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá yẹ pé $100 ní, ẹ tẹ̀ síbẹ̀. Oye kóye tẹ́ bá ní, òun lẹ máa tẹ̀ sí abẹ́ account balance. Ẹ ká tẹ 1,000 síbí, 1,000, ẹ tẹ̀ síbẹ̀. Ẹ bí sọ pé account balance yìí, ó jẹ́ iye tó wà nínú àkáǹtì yín. Tó bá yẹ pé fún àpẹẹrẹ $985 lẹ ní, ẹ tẹ̀ síbẹ̀. $985 lẹ ní, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá yẹ pé bí $103 lẹ ní, 103, ẹ tẹ̀ síbẹ̀. Any amount ẹ bá ní, ẹ tẹ̀ síbẹ̀. Nínú tutorial, ẹ ká lo 1,000 àsọyé ta ní sínú àkáǹtì wa. Now, ṣe rí deposit currency yìí, ìgbà tẹ́ ẹ̀ ń ṣí HFM account yẹn, sọ fún yín pé US dollar ní account ní kẹ́ create, US dollar account ní kẹ́ create. Ẹ má create naira account. Tẹ́ bá ti fund account yín pẹ̀lú naira, automatically wọ́n máa convert ẹ̀ sínú dollar, ẹ wá transfer ẹ̀ sínú USD wallet account yín ní orí HFM. So ẹ̀yin tẹ́ lọ sí naira, ìbí ilẹ̀ ti máa ní ìṣòro, ẹ ní lè calculate position yín because naira ò wà rárá listed currency pair tó wà ní orí website, because wọ́n recognize naira wa. Ṣẹ́rí àwọn orílẹ̀-èdè tí wọ́n recognize ní, tẹ́ bá wo bíbá, ẹ lè rí naira. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ bá lọ sí naira account, á nira fún yín láti calculate risk yín. So dọ́là ní kẹ́ ṣí. Tẹ́ bá ti ń ṣe HFM account yín, dọ́là ní kẹ́ ṣí. So deposit currency yín, dọ́là ni ó máa wà by default, dọ́là ni ó máa wà lórí website. So ẹ ní láti tamper pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá ń lo euro, pounds, ẹ lè change ẹ̀ sí euro. Tó bá yẹ pé euro ní account currency base yín wà, tó bá yẹ pé euro account lẹ ṣí tàbí pounds account, ẹ lè wá mú bíi pé à euro, but fún kó lè wà rọrùn fún wa, dọ́là ní ká ṣí. Àbátẹ̀wà ní Europe gan, tá a mọ̀ pé pounds là ń ná tàbí euro là ń ná, tá wà ní UK tá à ń ná pounds, tá wà ní Europe tá à ń ná euro, tá wà ní Canada tá à ń ná Canadian dollar, tá wà ní Australia tá à ń ná Australian dollar, ẹ jọ̀ọ́, dọ́là account ní ká ṣí. Universal currency ṣẹ́rí òun ní kẹ́ lò, ó máa easy fún yín because most platform, anything tó máa fẹ́ ṣe, dọ́là náà máa kọ́ fi bẹ̀rẹ̀, dọ́là náà máa gbé sílẹ̀ dáadáa, òun ló wọ́pọ̀ jù. So ó easy. So that is it. So now, tẹ bá make profit yín tán, tẹ bá fẹ́ wá withdraw owó yín, ẹ lè wá ṣe conversion sí currency pair owó orílẹ̀-èdè tẹ bá wà. So that is it. Now, dollar la máa ló ní máa wà bí by default. Now, ṣẹ́rí account balance wa, òun ni a kọ síbí. Now, tẹ bá rántí, mo sọ fún wa pé a ní option méjì láti switch ní stop loss in pips àti switch to stop loss in price. Mo ṣàlàyé fún wa, mo ní stop loss wa, ọ̀nà méjì ni. A sọ pé okay o, a fẹ́ wọ trading bíi. Now, stop loss pips wa, tí n bá wọlé ń bí yìí, oye pips mélòó ni mo fẹ́ fi ṣe stop loss mi? A lè wọ́n pẹ̀lú irinṣẹ́ tó wà ní ìsàlẹ̀ ń bí. Mo kọ́ wa ní last time bí a ṣe ń lo trading view wípé trading view yìí, ní apá ibi, a máa lọ mú àwọn irinṣẹ́ kan tó yẹ pé a máa fi ṣe àtúpalẹ̀. Now, ṣẹ́rí irinṣẹ́ tẹ̀ máa fi wọn pips yín ní orí trading view, òun ni à ń pè ní price range. Èmi ti favourite tèmi o. Mo kọ́ yín last time bẹ́ẹ̀ ṣe máa favourite. Ṣe rántí bẹ́ẹ̀ ṣe máa favourite? Òun ní price range yìí ní. Náà bó lẹ́ ti máa mú, ẹ lọ sí section 4, ẹ lọ sí section 5, 1, 2, 3, 4, 5. Inú section 5 níbí ni ó wà. Tẹ́ bá lọ síbi section 5, ẹ wá lọ sí apá ìsàlẹ̀ ní abẹ́ measurers. Abẹ́ measurers ilẹ̀ máa mú, ẹ wá highlight, ẹ favourite ẹ. Ṣẹ́rí, tẹ́ bá ti favourite ẹ, kò ní sí bẹ́ẹ̀ o. Anytime tẹ́ bá ti fẹ́ lò, ẹ máa ní láti lọ máa mú nínú bí ní tí ó dẹ̀ dá máa stress yín. So the best ni pé ẹ lọ sí section 5, 1, 2, 3, 4, 5, kẹ́ ṣe kí ni? Kẹ́ highlight ẹ̀. Tẹ́ bá ti favourite ẹ̀, rather ẹ favourite ẹ̀, á wà níbí. Ìgbàkigbà tẹ́ bá ti fẹ́ lò, ẹ kàn lọ bẹ̀ẹ́ tẹ̀ mọ́lẹ̀. Náà tẹ́ bá fẹ́ wọlé níbí, tẹ́ fẹ́ wọn pips yín, ẹ gbé níṣẹ́ yẹn, ẹ tẹ̀ síbẹ̀, ẹ dẹ̀ fà á ìsàlẹ̀ ìbílẹ̀ yìí, á fi hàn yín pé okay o, 24 pips ní. Ní class tá a ṣe ní àkọ́kọ́, mo sọ fún wa pé dot four yẹn, point four yẹn ni kí ni? Kí ni point four bí? Kí ló túmọ̀ sí?
Pipette.
Ẹ ṣe, pipette ni. Mo ní pé a máa ignore ẹ̀, a nídìí ẹ̀. 24 yẹn nìkan la máa mú, 24 yẹn nìkan la máa mú. Mo lè sọ fún wa pé tá a bá ń lo MetaTrader, a ní rí point, but a kàn máa rí gbígbé máa jẹ́ 244. Náà bá làṣẹ wa lọ máa mọ̀ pé a pipette wà ń bẹ̀, à lọ wo decimal digit wa. Tá a bá ti di pé decimal digit wa pé márùn-ún, yẹn túmọ̀ sí pé pipette wà ń bẹ̀ nìyẹn. So that means pé the last digit yẹn, a ní kà mọ́, the next digit láti máa kà, because ní orí MetaTrader, Wọn ò ní fún wa ní dot, but ní orí TradingView wọ́n á fún wa ní dot. So ọ̀nà tẹ́ lè gbà láti má jẹ́ kíkan kó nira, kó wà easy fún yín ni pé kẹ́ wo gbogbo àwọn pip value yín ní orí TradingView tó di pé lọ sí orí MetaTrader. MetaTrader ni pé a ti ṣèpinnu tán, a fẹ́ wọlé fún trade, a ti mọ iye tá fẹ́ risk. Now, tí mo bá fẹ́ ṣe analysis mi báyìí, tí mo fẹ́ mọ iye tí mo fẹ́ risk, mi ní láti lọ máa wò lórí MetaTrader. Ibi náà ni màá ti ṣe gbogbo ìpinnu mi tán. Tí màá ṣe ìpinnu mi tán, má ti wá rí i pé oye báyìí ni mo fẹ́ risk, mo lè wá lọ tẹ̀ ní orí MetaTrader wa. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? Ṣá ní ìbéèrè kí ló dé bá tẹ̀síwájú? Alright, now, ṣe ní ìgbà míì tá bá fẹ́ kíkan kó wà easier fún wa, a lè má fẹ́ wọn pips yìí pé à mi ò fẹ́ wọn pips. Now, tẹ́ bá fẹ́ wọn pips, ẹ lọ sórí website yẹn. Nǹkan tẹ́ máa mú ni pé ṣe rí stop loss in pips yìí, ẹ change ẹ̀ sí switch to stop loss in price. Ṣe rí, that is price òní ní túmọ̀ sí pé ẹ ní láti máa wọn pips mọ́. Ibi tí stop loss yín tó dúró sí yìí, ẹ kàn máa wo apá ọ̀tún, ẹ wo ibi tí kinní yẹn tó highlight sí fún yín. Ẹ máa rí pé ní apá ọ̀tún bí a rí red kan bí tí máa gbé kí n lọ sí òkè, máa rí pé red yẹn máa move pẹ̀lú ẹ̀. Ṣe pé red yẹn tó move wá síbí? Máa gbé lọ sókè sí, ẹ máa rí red yẹn. Máa gbé wá ìsàlẹ̀, ẹ pé red yẹn náà máa wá ìsàlẹ̀. So ṣe rí red wa bí ó ń tọ́ka sí ibi tí stop loss wa wà ní orí price scale wa. So sọ fún wa pé stop loss wa in terms of price value is 1.16097. Kan tó sọ fún wa nìyẹn. So eléyìí ló rọrùn jù, eléyìí ló rọrùn jù. Now, tá bá lọ sórí website padà, ẹ ká refresh, ẹ ká bẹ̀rẹ̀ afresh. Now, tẹ́ bá rí bí mo lè bẹ̀rẹ̀ afresh bẹ́ẹ̀, máa rí pé by default account balance wa ti change. So tẹ́ bá fi calculate risk yín, ẹ make sure pé ẹ̀ ń wo value yín kẹ́ tó di pé ẹ máa tẹ̀síwájú. Má di pé gbàtẹ́ ṣe lọ open website tàbí gbàtẹ́ pé ẹ ti refresh tàbí ẹ ti lò tán ní ọjọ́ kan, ẹ ọjọ́ kejì, ọjọ́ kẹta lẹ́ wá fẹ́ lọ lò, ẹ lọ wo account balance yín. Nǹkan tó wà ń bẹ̀ wá ti bọ́ sí $100,000. Ẹ̀yin wá rò bí 1,000 ló sì wà ń bẹ̀, ẹ wá lọ rí position size tó tóbi, wá lọ tẹ̀ sí, wàhálà ti dé nìyẹn o. Ẹ máa cross check kan tó gbé jáde fún yín. So 1,000 ní a cross check ẹ̀. Deposit currency wa, ìyẹn by default ó correct ní tiẹ̀. Instrument wa ó correct, euro USD ní. Tó bá ti change, ẹ lọ wá ń bí, ẹ tẹ̀ sí euro USD ní, ó correct. Now, stop loss in pips ni ó wà ń bí. Láti lè lo stop loss in pips, a ní láti wọn iye stop loss wa, but tá a bá fẹ́ ṣe yẹn, tá a kàn fẹ́ wo iye tí price scale wa wà in terms of stop loss wa, kí la máa ṣe? À á switch ní from stop loss yìí, à á switch to stop loss in price. A fẹ́ lo pips fún stop loss wa, a fẹ́ wọn stop loss wa in terms of pips, a fẹ́ wò ó ní orí price scale in terms of price níbi tí ó wà. Now, a lọ sí ibi ìpadà, a kàn sọ pé switch to stop loss in price. Tá bá di gbé cursor wá sórí stop loss in pips yìí, option láti lè switch ẹ̀ sí stop loss in price àwa ní òkè. Àgbé cursor wá lọ sórí ẹ̀, àwa tẹ̀. Tá bá yìí tẹ̀sẹ̀ pé ó ti bọ́ sí open price, stop loss price. Now, ṣe rí open price tó kó jáde bí òun ibi tá a ti fẹ́ wọlé. A lọ sórí chart yẹn padà. A fẹ́ wọlé ní 1.6340, 1.16340. Àwa síbi àá sọ pé kí a fẹ́ wọlé ní 1.16340, 1.136, 1.16340. À tẹ̀ síbẹ̀. Now, nígbà míì open price lè correct by default, but yẹ ká máa tẹ̀ sí fún ara because ká tó wá sọ, ó possible pé gbàtà wọ bẹ̀, price yẹn wà lesser tàbí higher, but bàtà ti ṣe analysis wa tán, price lè move ń bí ẹ̀rí. Price ò dúró sójú kan, ó ń lọ sókè, ó ń lọ sí ìsàlẹ̀ ni. Tó yẹ ká máa tẹ̀ kan tí price bí jáde ń bí. Náà tẹ́ bá wọ apá ọ̀tún mi bí, ẹ máa rí pé a ní yellow kan bí tó jẹ́ 1.16340. Now, ṣe risk to reward ratio two yìí, ẹ lè set ẹ̀ náà. Ẹ lè fi red ṣe stop loss yín, kẹ́ fi yellow ṣe open price level yín, kẹ́ fi green ṣe take profit price level yín. Tẹ́ bá fẹ́ set ẹ̀, ẹ kàn tẹ irinṣẹ́, kẹ́ gbé cursor yín lórí, kẹ́ tẹ̀ mọ́lẹ̀, kẹ́ wá ṣe kí ni, kẹ́ right click lórí cursor yín, ẹ lọ sórí settings. Ṣẹ́rí lines wa yellow ni, stop loss colour red ni, target colour green ni. Ẹ ló lè jẹ́ kí text yẹn kó tóbi dáadáa. Bóyá step text ti kéré jù tẹ́ ẹ rí, ẹ lè increase ẹ̀ ní abẹ́ text ń bí, kẹ́ gbé lọ síbi 30. Ṣe rí pé ó tóbi, 2.4. Tó bá yẹ tóbi jù, ẹ lè reduce ẹ̀, ẹ lè gbé síbi 18. Ṣe rí? Now, tó bá yẹ pé colour tó fi kọ́ kíní yẹn jáde, ẹ like ẹ, bóyá ẹ like white tó wà níbí, ẹ lè gbé sí black, pé òkè black ni kò fi kọ́. Ṣe rí tó fi black kọ́? Bóyá blue lẹ́yìn like, ṣe rí pé blue ni? Bóyá green ni, but ẹ make sure pẹ̀lú colour tó yẹ kó máa easy fún yín láti rí. Ṣe rí black tiẹ̀ wà pa, white ni. A ó mi kí n lo black, mo like black, black wà òkè. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, tó bá tóbi jù, ẹ reduce ẹ, tó bá kéré jù, ẹ increase ẹ. Ṣe rí lines yìí, green, yellow lèmi like. Tó bá wù yẹn lè fi ti ń ṣe black, báwo yẹn lè fi ti ń ṣe yellow, báwo yẹn lè fi ti ń ṣe pink.
But èmi like n lo yellow. Yellow lèmi máa ń lò láti fi ṣe open price mi. Now stop loss mi, red mo máa ń lò. Tó bá wù yẹn lè fi ṣe blue, tó bá wù yẹn, ẹni tó bá wù yín, but èmi like máa lo red as my stop loss level. Ẹ̀yin náà tẹ́ bá ń lo target level yín green, green wà òkè. Tó bá wù yẹn lè gbé sí blue, ẹ pé change sí blue, ẹ rí bíbí. But èmi like máa lo green tèmi. Green yẹn mo like. Ṣẹ̀rí báyẹn mo ti, ṣẹ̀rí báyẹn mo ti set ẹ̀. Náà tẹ́ bá like colour yẹn, tí colour yẹn tó bá ti thick jù, ẹ lè reduce ẹ̀. Ṣẹ̀rí, tẹ́ bá yẹ kó thick dáadáa, ẹ lè jẹ́ kó thick. Ṣẹ̀rí, ẹ má yẹ kó thick jù, ẹ má yẹ kó ṣe kó hàn jù, ẹ kàn ra gbé síbi 20, 20 ti wà okay. Ẹ̀hẹ́n. Orange open price yín náà, ẹ lè fi yẹn síbi 100 ní tiẹ̀ yẹn ò ní problem. Yẹn open price yẹn, lines yín, target colour yín náà, ẹ má yẹ kó kọjá 20. Stop loss yín náà, ẹ má yẹ kó kọjá 20, ẹ má yẹ kó kọjá 20. 20 ti wà okay. Ẹ̀hẹ́n, so that ẹ lè rí candlestick tó wà lórí chart yín. Ẹ dẹ̀ tẹ okay, ẹ ti set ẹ̀ tán nìyẹn. Irú ọ̀dọ̀ mi bí báyìí, eléyìí báyìí ó ti wà okay. Náà tẹ́ bá ti rí báyìí pé 2 risk reward ratio ni a fẹ́ wọlé ní ṣe báyìí pé market yẹn move, a fẹ́ wọlé ní 1.1634, but tẹ́ bá wo ibi tí ọjà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọjà ti ṣe kí ni, ó ti move sísàlẹ̀. Now eléyìí tó red nísàlẹ̀ ní bí ọjà gan ṣe rí red euro yìí ní 1.6325. So ẹ ká change open price yìí tàbí current market price colour yìí, ká change sí ibi blue, ká lè mọ̀ yàtọ̀ tó wà láàrin current market price àti ibi tá a ti fẹ́ wọlé. Current market price ní red tí ó kùn bí, ẹ ká change ẹ̀. Àtẹ orí chart wa ń bí, a right click, a lọ sọ́dọ̀ settings, a lọ sí status line. Status line la máa lọ. Ká lọ status line yẹn. Ok, ká lọ scales and lines, ká lọ trading, canvas, symbols ní status line. Jẹ́ kí n wo eléyìí náà. Mo fẹ́ wo scales and lines, symbol. Mo fẹ́ jẹ́ ká change colour yìí sí another colour. Ká wo lines, this black, trading, buy and sell button, execution sand. Under canvas yìí, ó yẹ ká lè rí ńbẹ̀. Fẹ́ ká change colour euro USD, ká change sí colour míì kí ó yàtọ̀. Fẹ́ ká gbé sí kan bí blue. Status line, status line wa yìí, open price, color based on previous. Ẹ ká wò kan tó wà níbí iná. Mo fẹ́ ká set color yẹn. Tá bá get ẹ̀, a máa ṣe research yẹn. Title color, chart windows, volumes, hiding, high low, bid, value line. Ok, tá a bá get yẹn, mo fẹ́ ká change color yẹn, a lè change color yẹn, but mo try àti get ẹ̀ ní orí lines. Mo try àti get ẹ̀ ní orí bí, but seems pé kò open. Ẹ kí n wo, ok, ẹ kí n wo bí a máa gbé cursor mi sórí ẹ̀ náà. Ká tẹ̀ múlẹ̀ náà bóyá a máa rí. Yes, ó yẹ ká rí colour yẹn lábẹ́ bí, but ẹ má worry, mo máa find yẹn out. Kò fẹ́ kí colour price kìíní kó yàtọ̀. Ó yẹ kó jẹ́ open bidding ask, ó yẹ kó jẹ́ ask bidding kìíní ni, but a rí ask bidding yẹn ní orí bí. Tó bá yẹ pé MetaTrader báyìí ni ó wà ń bẹ̀, but a rí ask bidding colour ń bí. Tó bá yẹ pé a rí ask and bidding colour ni, a change ẹ̀ ní orí bí, but a rí ask and bidding colour yẹn. So for now, ẹ ká ṣe gbàgbé bẹ́ẹ̀ yẹn. So a sì máa sort yẹn out later. Mo fẹ́ kí red yìí kó bọ́ sí different colour bíi blue, so that a lè di fún wa láti mọ̀ yàtọ̀ tó wà láàrin ibi tí market wà àti stop loss wa, because ẹ bá rí stop loss wa àti bid àti current market price wa, the same colour ni. So mo fẹ́ ká lo different colour fún wọn. So kan tí mo ń try àti wá nìyẹn, but unfortunately mi ò rí kíni colour yẹn jáde. Mi ò rí colour yẹn jáde tó dẹ̀ yẹ kó wà ní ara bí ló yẹ kó wà, but mi ò rí colour yẹn jáde níbí. Ó yẹ colour yẹn wà níbí, mi ò rí colour yẹn, 'cause tá bá wo currency unit, lock, overlapping, counting down, previous day close, everything. Okay, ó ní ó àbí ó ní. Ẹ ká wo bí, ẹ ká wo. Okay, àti get kan tí mo fẹ́ get.
Ok, mo ti get kan tí mo fẹ́ get níbí. So ẹ kí n wo, ẹ ká change eléyìí sí blue, ká change sí blue. Ok, kò tí change. Ẹ kí n dá padà ná. Ok, ẹ ká lọ wò padà. Under bidding kìíní ló máa wà. Ẹ ká lọ wo ask ní. Ok, ẹ ká change ask yẹn ná. Ask wa wà ní blue already. Mo fẹ́ ká get kìíní yìí ni o, so that á lè easy fún wa. Ẹ̀hẹ́, àti get ẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Oye tí wọ́n ask, oye yẹn ní ibi tí market wà currently. Ṣe bó ṣe ń lọ sókè tó lọ ìsàlẹ̀? Ṣe bó ṣe ń lọ sókè lọ ìsàlẹ̀? So tá bá take a trade, ibi ló ti máa wọlé. Náà ẹ ká fi euro yẹn sílẹ̀ ibi tó wà bẹ́ẹ̀. Now a kàn lè tẹ, ẹ ká lọ sọ́ndà symbol náà, ká wo symbol colour. Okay, colour based on, okay, that is okay. Now ṣe rí báyìí? So a ti mọ̀ wípé ibi current market price ask wa ò ní 1.16323. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? 1.16322 ní báyìí. So ó ti yàtọ̀ sí 1.16340. Ẹ pé 1.16340 ní ibi tí risk reward ratio wa yìí tó wà, but market ò dúró sójú kan, ó ti move lọ ìsàlẹ̀. So tá a bá fẹ́ wọ trade wa, kó tá máa tẹ̀ báyìí ni pé à á tẹ 1.16322. So à lọ sórí bíbí, à lọ wò 1.16322 olóma à ń bí. Ṣẹ̀rí bẹ́ẹ̀? But nígbà míì market lè máa move, so a ní láti stress ara wa. Tó bá yà ti lè move tí ó pọ̀ jù, tó bá ti lè move tí ó pọ̀ jù, so 1.36322, ẹ̀hẹ́n, stop loss wa máa jẹ́ 1.60, 1.16097. Ká fi stop loss wa síbí. Stop loss wa máa wà níbí, wá jẹ́ 1.166 ní six, 1.16097, 1.160097. Ẹ̀hẹ́n, TP wa máa wà níbo? TP wa máa wà ní 1.16861. Ṣẹ́rí, a lè fi TP wa sí anywhere tó bá wù wá. Ẹ̀hẹ́n, nǹkan tá nílò nìkan ní stop loss wa àti open price wa láì fi wá position size wa. Open price àti stop loss nìkan la need níbi tá a fẹ́ wọlé àbí tá a fẹ́ fi stop wa sí. Now ṣe rí risk tó wà ń bí? Ẹ wá change sí dollar value, ẹ sọ pé USD, ẹ wá tẹ USD tẹ fẹ́ risk, àbí 50 la fẹ́ risk ní orí trade yẹn, àwa tẹ 50 síbí. Ẹ jọ̀ọ́, how many minutes ní class wa kù? How many minutes ló kù? How many minutes ní class wa kù?
6 6 minutes.
Ok. Ok, ẹ ṣé. Now open price yẹn níbi tá a fẹ́ wọlé. Ṣe pé open price yẹn ó ti bọ́ sí 1.6313, 1.6313. Ṣe rí pé ó move lọ ìsàlẹ̀ ni? Ẹ̀hẹ́n, ṣe rí báyìí? So ẹ kàn lè filẹ̀, but tó bá wù, ẹ lè sáré calculate ẹ̀ bá fẹ́ wọlé, tẹ́ ẹ fẹ́ mọ̀ pé risk yẹn ẹ fẹ́ yẹ kó wà the same exact level, 1.6313. Ẹ̀hẹ́n, so stop loss wa òyìn máa wà static ní tiẹ̀ because ìyẹn ò move. Ṣe rí stop loss wa 1.16097? Entry wa nìkan ló move. So ká bá wọlé ń bí wọn pé ẹni pé tá bá wọlé ń bí, a fẹ́ wọlé at a better price level ju òkè ń bí lọ. Ẹ̀hẹ́n, ṣe rí báyìí? Now àá lọ sí kí ni? Ẹ rí pé 1 hour candlestick yẹn ti pé, 1 hour candlestick yìí ti pé báyìí. Ṣe rí market wà ní 1.16310? Now kí la máa ṣe? Àwa wo account balance wa, ṣó correct? Ó correct. Níbí a change from percent to dollar, dollar la máa lò. So $50 la fẹ́ risk. Now àwa sọ pé contract size wa will be 1,000. Tá a máa change forex, contract size wa máa jẹ́ 100,000. Ta ló sọ fún mi tó fi jẹ́ 100,000? Because we are calculating with a standard lot size account. Standard lot size account la fi ń calculate. Tẹ́ bá rántí last time tí mo kọ́ wa ní àtìbẹ̀rẹ̀, mo ní pé a standard lot size account is $100,000 unit and a mini is 10,000, macro is 1,000, nano is what? 100. Mo ṣàlàyé fún wa tẹ́ bá ti gbàgbé. So contract size wa ń bí, by default ó máa wà ní 100, but tá bá ń trade currency pair mi tàbí àwọn asset mi, tá bá ń trade bí BTC, bí crypto, ó máa yàtọ̀. Tá bá ń trade gold, ó máa yàtọ̀. Ní ọjọ́ yẹn, tẹ́ bá rántí, mo ṣàlàyé fún wa oye gold, oye contract size ta ní ní orí gold àti contract size ta ní nínú forex àti ilé ta nínú BTC. Mo ṣàlàyé fún wa. Tẹ́ bá ti gbàgbé, lọ wo fídíò yẹn. Now àwa tẹ calculate. Tá bá ti tẹ calculate, ẹ̀rí báyìí, ó sọ fún wa pé kí ni? Ó ní a gbúdọ̀ trade kọjá 0.23, a gbúdọ̀ trade kọjá 0.23. So Kí la máa ṣe? Àwa ṣẹ̀ wá lọ sí orí MetaTrader wa, àwa lọ tẹ buy market order, àá set stop loss yìí sí orí market, sí orí MetaTrader wa, àá set entry wa yìí síbẹ̀. Entry wa yìí, a ní láti set because market order la fẹ́ lò. Tó bá yẹ pé limit order la fẹ́ lò, la máa ní láti set price àti fẹ́ wọlé. But tó bá yẹ pé market order ni, a kàn fẹ́ wọlé directly ní, stop loss wa yìí, a ti mọ iye tó máa jẹ́ in terms of money. So position size tá máa lò, ó máa jẹ́ kí ni? 0.23, òun la máa tẹ̀ sí. So that is it now. So bí ó ṣe wà nìyẹn. Kò sí nǹkan tó nira rárá, nǹkan tó easy ni, kò sí nǹkan tó nira rárá, nǹkan tó wà very very easy ni. So bí ó ṣe wà nìyẹn o. Now, tá bá fẹ́ ṣe irú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tá bá ti wọnú inú MetaTrader wa, then from our MetaTrader, a kàn lọ ṣe kí ni? A kàn tẹ position size yẹn sí inú MetaTrader wa. Ẹ ká sáré wò bóyá a lè sáré lo, ẹ kí sáré share screen bíi kí fi hàn wá bí a ṣe máa lo MetaTrader lórí pé time wa lọ. Now, a ti mọ iye kan tó wà níbí. Ẹ jọ̀ọ́, ẹ kọ parameters tó wà níbí sílẹ̀ kẹ́ lè fi wo àwọn nǹkan tí a fẹ́ tẹ̀ sílẹ̀. 1.16313 ní open price wa, stop loss wa is 1.16097. Now, ẹ kí n join bí, ẹ kí n join bí yẹ mute ele. Okay, so now a lọ sí kí ni? A lọ sí Euro USD. Euro USD ní Euro USD wa, chart wa ní. Now, kí la máa ṣe? A lọ sí new order. Ní orí new order yẹn, ẹ rí i pé volume wa máa jẹ́ kí ni? Market execution lè wà. Volume wa máa jẹ́ kí ni? Ó máa jẹ́ 0.23. A lè tẹ 0.231 o. Figure méjì péré la lè nílẹ̀yìn decimal wa. 0.23. Stop loss wa máa wà níbi tá a tẹ̀ sí, tá a ti calculation wa sí. Stop loss wa máa jẹ́ 1.60097, gẹ́gẹ́ bí a ṣe calculate ní orí website yẹn. Ṣe rí? Now, take profit wa, ibi tó bá wà la lè fi sí, but ẹ kó jẹ́ at least ó kéré jù times two, ó kéré jù times two. So stop loss wa yẹn ó kéré jù times two. So now stop loss wa wà ní, ẹ ká fi take profit wa, rather take profit wa kó wà ní 1.16900. So 1.16900. Ṣe rí? Ṣe rí bẹ́ẹ̀? Ó sọ fún wa pé a fẹ́ risk $56. Ta ló sọ fún wa yìí tó yẹ pé ó fi pọ̀ ju $50 lọ? Ta lè sọ fún wa reason tó yẹ pé risk wa ti lé $6 tó fi wá bọ́ sí 56 instead of $50? Ta lè sọ fún wa reason?
Market yẹn ti move.
Ẹ ṣe, market yẹn ti rise sí òkè ju bí ta fẹ́ wọlé lọ, ti wà higher ju bí ta fẹ́ wọlé. Ẹ ṣe, ó wá sọ fún wa pé bẹ́ẹ̀ ta bá fẹ́ wọlé báyìí o, market rise sí òkè o, instead of $50 o, ó ti bọ́ sí $56 o. Ẹ̀hẹ́n, dábìí pé market ti move, ó ti move. So how many pips market fi move? Ẹ yọ 1.6, a yọ 1.1631, tá bá yọ kúrò nínú one, kí ni entry price? Entry wa, tá bá wo 1.1632, tá yọ kúrò níbi 1.63, kìíní bí ìyàtọ̀ tó wà níbí láàrin spread wa bí is two currently right now. Now, tí market bá move ní open price wa from 1.16313, tí market wa ti lọ fún wa níbi $6 now, kí ni oye pips mélòó ló ti move? A máa tàn mọ́lẹ̀ sí yẹn ní next time, àkókò wa ti fẹ́ pé. So for now, tẹ bá tẹ buy, bẹ́ ṣe máa take trade yẹn ní, ẹ ti wo volume size yín, stop loss yín, ẹ ó tún padà sí $55. Ṣe rí? So take profit wa, ó sọ fún wa pé $129 ní, $129. Ṣe rí? Ó rí padà sí kí ni? $56. Ṣe rí? So bí ó ti bọ́ sí 57. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So sọ fún wa market yẹn ti ń rise. So bá a tẹ buy, tá a bá tẹ buy ìbílẹ̀ àwọn pé a máa rí $57. Ṣe rí báyìí? Àti wọlé ń bì, stop loss wa wà ń bì. Ṣe rí? $57. So bí ó ṣe wà nìyẹn. So next class, àtúnṣe àwọn revision tó yẹ ká ṣe. Lára àwọn trade tá a fi ṣe example nígbà yẹn, òun ní o, ó wà ní profit $297. Ẹ̀rí bẹ́ẹ̀, ó ti fẹ́ wọ 300, ó ti wọ $300 lára àwọn trade tá a fi ṣe example nígbà yẹn. Ṣe rí? So bí ó ṣe wà nìyẹn. So ṣé a ní ìbéèrè? Ṣé ìbéèrè wà? Revision ni a ṣe ní èní.
Revision ni a ṣe ní èní. So ẹ ká lọ wo ṣáṣùwánú class. Ṣáṣùwánú class. Alright, class yẹn ti tán. Ẹ ṣé.